So good afternoon. We are here in the vibrant city of Ibadan, Sango Market to be precise, to ask the market women and men on what they feel about the naira value appreciation and why the prices in the market has not reduced. So we want to ask the market men and women what they think about the naira appreciation and why the commodities in the market is still very high. Àti kí ni ẹ̀ ń tà nínú ọjà Sango yìí?
Orúkọ mi ni Mrs. Tiago Ajayi, ẹja làǹtà bí.
So question mi ni pé ẹ mọ̀ pé tí náírà ṣe wá sókè ńsìn, tá mọ̀ pé náírà tún ti ó ti dìde sókè, but àwọn nǹkan tó wà ní ọjà, àwọn nǹkan tá à ń rà ní ọjà kò tí ì reduce, àwọn prices wọn ò tí ì reduce. Kí lẹ fẹ́ bá wa sọ sí?
Kò yé wa, mímọ̀ kan tá a fẹ́ ṣe sí kánjọ kan wá wàrà àwọn ìjọba ni. Time tí dọ́là yẹn bá high, wá sọ pé àdọ́là lé ó ti di ₦6 lónìí o, wọ́n máa fi bí 4,000 lọ́jà, wọ́n máa fi kílẹ̀ lẹ́nu ọjọ́ 3 ní sáà ń gbọ́ pé dọ́là wálẹ̀, ó ti di ₦14, ó ti di ₦13, ó ti di 12 o. Síbẹ̀ nǹkan tá à ń ta kò wálẹ̀ o. Àmọ́ nǹkan tá a fẹ́ ṣe o, àmọ́ nǹkan àjọ àrọ̀ wọ́n bá wa ṣe kí gbogbo ẹ̀ wálẹ̀. Rice ò kúrò léye tán rà, gàrí náà kúrò léye tán rà. So àti wọ́n ta ti délé ayé gan àríró eléèrí.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ni mà. Ẹ káàsán mà, kí lorúkọ yín àti kí lẹ̀ ń tà ní ọjà mà?
Orúkọ mi ni Mrs. Rọmọkẹ́ Rájí nínú ọjà Ṣàngó nílùú Ìbàdàn. Ibẹ̀ la wà, mò ń ta epo àti òróró.
So ìbéèrè mi ni pé ẹ mọ̀ pé náírà ó ti wá sókè ńsìn, so but nǹkan tá a ṣì rà ní ọjà náà, owó ẹ̀ ò tí ì wá sílẹ̀ náà. Kí lẹ lè bá wa sọ sí mà?
Ẹ ó ń wá sílẹ̀, ṣùgbọ́n kò pọ̀ ní, díẹ̀díẹ̀ ni ó ń wá sílẹ̀. Kò ń ṣe pé ó sì wà níye tẹ́ ẹ rà tá à ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí. Ó sì ń ṣe díẹ̀díẹ̀ torí tẹ́lẹ̀ ó wọ́n gan tó jẹ́ pé èèyàn gan ò ní lè fẹ́ mówó láti rà á bọ̀. Nísìnyí ó sì ṣe díẹ̀. Tẹ́lẹ̀ à ń ra rice yẹn, à ń rà ní 3,000 fún kóńgò kan ní 3,000, ṣùgbọ́n nísìnyí a ti rà ní 2,600.
So nǹkan tẹ̀ sọ ni pé àwọn ìjọba ń ṣiṣẹ́ wọn dáadáa, àbí?
Àwọn ń ṣiṣẹ́ wọn dáadáa, dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n tiẹ̀ jẹ́ kó wálẹ̀ díẹ̀ torí rice yẹn ni gbogbo ayé, ọlọ́mọ wẹ́wẹ́ gan wọ́n like ẹ̀ gan pé oúnjẹ yẹn bó ṣe tún ń wá sílẹ̀ díẹ̀díẹ̀, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé tí wàá rí ìyàtọ̀ yẹn nínú nǹkan tí ẹ̀ ń ta, epo àti òróró? Ṣé ìyàtọ̀ ti wà nínú ọjà tẹ̀yìn tà?
Ìyàtọ̀ ti wà díẹ̀ nínú ọjà tá ń ta pé ọjà yẹn tún move ju ti tẹ́lẹ̀ yẹn ńgbà tó wọ́n lọ.
So ìbéèrè mi kejì ni pé tẹ́ bá tún padà wá, ṣé ẹ fẹ́ jẹ́ kán bí yín sí Nàìjíríà wá?
Tọ́ba tí mo bá tún padà wá, mo fẹ́ kán bí mi sí Nàìjíríà. Ìdí tí mo sọ pé mo fẹ́ kán bí mi sí Nàìjíríà ni yí pé gbogbo other country, wọ́n lè pé ilẹ̀ rí lójijì, wọ́n lè pé wọ́n gbé èèyàn lọ, àìmọye èèyàn ni wọ́n ti gbé lọ, ṣùgbọ́n Nàìjíríà kò kọ́ mọ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn ní Nàìjíríà.
So tẹ́ bá ti padà wá sílé ayé.
Padà wá sáyé, mo prefer pé kí n tún wá sí ìlú Nàìjíríà padà.
Ẹ ṣé mà. Ẹ káàsán mà, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Balikizi Ahmed. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo ń ta Gàrí, mò ń ta láìlọ́, èlùbọ́, nǹkan tí mò ń tà nìyí.
Kí lẹ̀ ń tà nínú ọjà?
Gbogbo dọ́là wálẹ̀ lóòótọ́, bọ̀ ọjà wa ò wálẹ̀. Nǹkan tá à ń jẹ kò wálẹ̀, anything tá à ń tà kò wálẹ̀. A kàn sọ wípé dọ́là, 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 kì í ṣe dọ́là lélẹ́yìí mọ́ o. Kí wọ́n ṣàánú wa, kán dẹ̀ bá wa tún orílẹ̀-èdè ṣe. Gbogbo nǹkan ló wọ́n. Owó tá a fi ń ṣiṣẹ́ kò jọjú mọ́. Kò sí wípé àtajà arére bàbàrà kan, agídí la máa fi rí èrè yẹn níwọ̀nba tá a bá máa rí. Bóyá fẹ́ wa nǹkan kan ni, èèyàn máa wò pé àpọ́njẹ náwó jù nínú owó ọjà, nítorí tí mo bá ná, mo ti ná ju owó, mo ti ná èrè mọ́. Ẹ ṣàánú fún wa ní orílẹ̀-èdè, ẹ jọ̀ọ́ o, abẹ̀yìn ní orúkọ Ọlọ́run.
So nǹkan tẹ̀ ń sọ ni pé iye tẹ̀ ń ra ọjà yín tẹ́lẹ̀ náà ò tí ì yàtọ̀ sí iye tí.
Yàtọ̀, kò yàtọ̀ sí ti tẹ́lẹ̀ rárá, ó tún increase ní. Tá bá rajà ní 55 lónìí, nígbà tá a bá máa débẹ̀ lọ́la, bíi 60, 65 la máa tún lọ padà lọ rà, léyìí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. A dẹ̀ sọ wípé dọ́là, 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 dọ́là náà ni. Kán jọ nítorí Ọlọ́run, bá wa wá nǹkan ṣe sí o.
Ẹ̀hẹ̀n, so ìbéèrè kejì mi ni pé ṣé tẹ́ bá tún ní ayé wá, ẹ máa fẹ́ jẹ́ kán bí yín sí Nàìjíríà?
Mi ò ní fẹ́ gbà o, torí wípé kí ni, Nàìjíríà ó tọ́, gbogbo nǹkan ló dẹrùn nílùú wa yìí, bọ̀ ìṣòwò wa yìí kò dẹrùn rárá àti rárá.
Ẹ ṣé mà. Ẹ káàsán mà, kí lorúkọ yín àti kí lẹ̀ ń tà nínú ọjà Ṣàngó mà?
Èlò ní Mọ̀rùfátù èlò.
So ìbéèrè mi ni pé tí náírà ṣe ń wá sókè sí, tí dọ́là náà ń lọ sílẹ̀, àwọn nǹkan tá a ṣì rà nínú ọjà náà, ó sì owó wọn sì ó sì lọ sókè. Kí lẹ fẹ́ bá wa sọ sí i?
Ó lọ sókè mọ̀ bá wa débò rẹ̀ kí e wálẹ̀ torí kò fara rọ kankan.
Nílùú níbi tí í dé, oúnjẹ gan kò fararọ níbi tí í dé, wọ́n má jẹ́ pé bá a ṣe ń ta àròwó kó jọ.
Fún nǹkan tí ẹ wá fẹ́ sọ ni pé gbogbo èlò tẹ́ ẹ̀ ń rà náà, kì í ṣe pé ibi tẹ́ ẹ ti rà pé wọ́n ti bá yín jẹ́ kí owó ẹ̀ wálẹ̀, iye tẹ́ ẹ̀ rà náà lẹ̀ ṣì ń rà.
Iye tá a rà náà làárọ̀, tó ń léwó sí lójoojúmọ́ ni.
Ó tún léwó sí
Ó tó ń léwó sí lójoojúmọ́ ni, kò fìgbà kankan fara rọlẹ̀ kankan níbi tí í dé.
Ìbéèrè kejì mi ni pé ṣé tẹ́ bá tún ayé wá, ṣe máa fẹ́ gbà pé kán bí yín padà sí Nàìjíríà?
Ń lè gbà o. Ń lè gbà o.
Kí ló dé?
Ń lè gbà, kò fara rọ kankan níbi tí í dé. Níta bá kó lọ lónìí, ká kó lọ lọ́la, ó tó ń dínwó ni, ó tó yẹ kó máa pọ̀ sí i, ó ń dín ni.
Ẹ ṣé mà. Kí lorúkọ yín mà?
Mrs. Oyèláyọ̀.
Ẹ kí lẹ̀ ń tà nínú ọjà Ṣàngó?
Pepper seller. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nípa dọ́là tó wálẹ̀, gbogbo nǹkan tá à ń rà yìí náà kò wálẹ̀ náà, kò wálẹ̀ náà. Ìjọba ní kí wọ́n bá wa kákáká lábẹ́ nítorí Ọlọ́run. Bóyá àwọn tí wọ́n wá ń wà níkàáwọ́ gbogbo ẹ̀ ní wọn ò jẹ́ wálẹ̀ ni, kò yé wa. Ṣùgbọ́n bí dọ́là ṣe ti wálẹ̀ ń tó wọ́n wá lọ òkè, ó yẹ kí gbogbo nǹkan tá à ń rà yìí, ó yẹ kó wálẹ̀ ni. Ní ìsìn tòmátò, ní ìsìn ara àpẹẹrẹ tòmátò 30,000, 25, àyè tó à ń rà ní 6,000, 7,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ gbogbo ẹ̀ ní ìsìn kọ́lọ́ kó sábà kíjọba ó di ọ̀ kí wọ́n wò wá ṣe láàánú, wọ́n bá wa wá kí wọ́n bá wa ṣe gbogbo ẹ̀ kó wálẹ̀. Tí nǹkan bá wálẹ̀, ará òde gbogbo aráàlú, ẹni tó bá tó ní owó díẹ̀ lọ́wọ́ tó náà fẹ́ jẹ, tọmọ fẹ́ jẹ, kò ní ní wọ́n lára láti ná owó. Ìjọba ní ńlá rọ̀ torí Ọlọ́run kán bá wa wá solúsàn sí kí gbogbo nǹkan yìí náà kó wálẹ̀. Ó ti le jù. Ọlọ́run má fara ni wa, kọ́lọ́run fara dẹ gbogbo wa, kọ́lọ́run kó fara dẹ orílẹ̀-èdè Nàìjíríà náà, Ọlọ́run ó ṣàánú wa.
So nǹkan tẹ̀ ń sọ ni pé iye tẹ̀ ṣe ń ra àwọn èlò yìí náà lẹ̀ ṣe rà, kì í ṣe pé ó ti wálẹ̀ pé.
Kò wálẹ̀ o, kò wálẹ̀ rárá rárá. Tòmátò ní ìsìn, ẹ wò bọ́tọ̀ yìí ní ìsìn, ara ní 8,000, 7,000, apẹ̀rẹ̀ 30,000. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ilé ara ń 3,500, ara ń 2,500, 8,000 lára ní ìsìn 10,000, 12,000. Ṣé wàá wálẹ̀ báwọn? Kò wálẹ̀. Ọlọ́run bá wa dẹ gbogbo ẹ̀ ní kó rọ kó wálẹ̀.
Ẹ ṣé mà. Ìbéèrè kejì mi ni pé ṣé tí tẹ bá tún ayé wá, ṣe máa fẹ́ padà wá sí ìlú Nàìjíríà yìí?
Ah, èmi ò ní padà wá Nàìjíríà yìí mọ́ o.
Ah, kí ló dé?
Ah, Nàìjíríà yìí ò fara rọ̀. Ah, tó bá ṣe wípé bí mi yòókù ṣe rí ó ní Nàìjíríà náà bá rí, á sọ wípé á tún kọ́lọ́run tún dá wa padà síbẹ̀. Ọlọ́run má jẹ́ àjíyà. Ìyà ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo Canada, US, London, America, gbogbo ẹ̀, àwọn ọmọ sọ́fà báwa ṣe ń sọ́fà yìí, wọ́n sọ́fà bá ṣe ń sọ, mo ò sọ́fà rárá rárá. Tó máa ṣiṣẹ́, wọ́n ti ẹni tó lọ ibi iṣẹ́ láàárọ̀ tí ó close in 12, ó ti mọ iye tí ó gbà. Ẹni tó lọ 12 tí ó wà lẹ́ntìrì, ó ti mọ iye tí ó gbà. Níbí yìí, kó jí láago 6 ìdájí lóru, tó wọlé láago 10, láago 2 lóru, tipátipá ni ó fi rí owó fún ọmọ lóúnjẹ nínú ilé. Nàìjíríà yìí, kọ́ lóun bá wa ṣe kó rọrùn ni o.
Àmín. Ẹ ṣé mà, ẹ ṣé gan ni mà.
Ẹ káàsán máa, kí lorúkọ yín àti nǹkan tẹ́ ń tà nínú ọjà Ṣàngó?
Èmi ní Jámínátù Gẹ̀gẹ́. Àlùbọ́sà ni mo ń tà nínú ọjà Ṣàngó. Àlùbọ́sà yìí, àsìkò yìí, a máa rà ní 10,000, 12,000. Ní ìsìn 50,000 là ń rà. Ó ti 50,000 là ń rà.
Ṣé Lápẹ̀rẹ̀ lápẹ̀rẹ̀?
Àpò rẹ̀ 50,000 là ń rà. Àìsí ìrà báyìí tẹ́lẹ̀. Gbogbo àwọn nǹkan yòókù gan tó yẹ kó lọlẹ̀, kó lọlẹ̀. Rice kò tí kú 3,000 tá à ń rà. Afẹ́ra makili kò ṣeé rà, gbogbo ò ṣeé rà. Wọ́n sì lówó dọ́là ti dá wálẹ̀. Ìlú yìí ó dùn pọ̀ o, tá a gbọ́dọ̀ kó lé o, ó dùn pọ̀ o. Ebi ń pa wá, bá gbọ́jà kalẹ̀ àtà. Ẹ̀yẹ wò díńjà tí mò ń ra yìí. Nígbà tá à ń rà tẹ́lẹ̀, 3,500 lára, 15,000 mọ̀ra kékeré yìí, díńjà tá à ń lé sílẹ̀, 15,000 ó ní mọ̀ra.
Tó kì wá ṣe pé ibi tẹ́ ẹ ti ń ra ọjà yín, wọ́n bá yín yọ nǹkan kan bẹ́ẹ̀, ó ti lọlẹ̀ àbí nǹkan kan?
Kọ́ lọ́lẹ̀ o, ọ̀hún bó ṣe wà náà lọ wà, kọ́ lọ́lẹ̀. Àti ẹ̀mọ̀ pé nǹkan tiẹ̀ gbówó tiẹ̀ lọlẹ̀, kọ́ lọ́lẹ̀, nǹkan kan lọ́lẹ̀, nǹkan kan lọ́lẹ̀. Kí ìlú yìí ó dùn pọ̀ o, ó dùn. Ebi ń pa wá, àtà ààrẹ ní rajà. Ẹ wo gàrí wá ẹ sí kíní wọ́n ń tà ní 1,200. Mo fẹ́ rà ládùúgbò lánàá, 1,300 ni wọ́n tà kóńgò gàrí.
Ẹ ṣe máa. Ìbéèrè mi kejì ni pé ṣé tẹ́ bá tún ní ayé wẹ̀, máa fẹ́ jẹ́ kán tún bí yín padà sí ilé sílùú Nàìjíríà?
Mo bá tún táyé wá o, Nàìjíríà yìí Ọlọ́bí ìgbà tó jẹ́ pé ní ayé náà ká wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dùn pọ̀. Àwọn olóṣèlú wa, wọn ò ṣàánú wa kankan. Gbogbo àwọn olówó Nàìjíríà, wọn ò ṣàánú wa. Àwọn ò sì mọ̀ pé nǹkan wọn, wọn ò mọ̀ pé nǹkan wọn o.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ káàsán mà, kí lorúkọ yín mà?
Bóyá kí lẹ́nu ẹ̀ lẹ́ẹ̀kọ́ lórí oyè.
Tó nǹkan tí mo wá fẹ́ sọ ni pé tí náírà tún ṣe wá sókè sí, gbogbo bí tẹ́ ẹ ti ra àwọn ọjà yín, kì í ṣe pé wọ́n ti dín yín lówó ń bẹ̀. Wọ́n reduce ẹ̀.
Gbogbo ọjà yẹn, gbogbo ẹ̀ rẹ̀ sókè. Ó tún wọ́n sí lójoojúmọ́.
Wọ́n ní àwọn sọ̀rọ̀ bó ní Nàìjíríà ṣe rí. Ìbéèrè kejì tí mo fẹ́ bi yín ni pé ṣé tó bá bí yín padà sí Nàìjíríà, ṣé inú yín máa dùn sí? Kí ẹ lè padà wá sí Nàìjíríà tó bá tún yá ayé wá?
Ọlọ́run ló mọ ètò. Àdúrà táwọn ọ̀gá náà pé kọ́lọ̀ tó wà ṣó ti lè ní kí gbogbo kan padà bọ̀ sípò. Ìyá yìí ti tó gẹ́. Ó ti àwọn ìjọba náà láàmú.
Ìyá pọ̀nmọ́ ẹ ti dé. Ó ti dé.
Ọlẹ́yìn ló kàn.
Àpò ọdún àná.
Ẹ ṣé mà. Ẹ káàsán mà, kí lorúkọ yín mà, àti nǹkan tẹ́ ń tà nínú ọjà? Kí lẹ wá fẹ́ rí sọ sí owó náírà tó ń lọ sókè, ṣùgbọ́n gbogbo nǹkan tá a ṣì rà nínú ọjà náà ò tí ì wálẹ̀ rárá? Tó bá ṣe pé ibi tẹ́ ẹ ti ń rajà wọ́n ti bá yín yọ owó kan tí wọ́n fẹ́ pé tí náírà tún ṣe wá sókè.
Mama.
Tó grandma, ìbéèrè tí mo fẹ́ bi yín ni pé ṣé tẹ́ bá tún ṣé máa fẹ́ jẹ́ kán tún bí yín padà sí
Táwọn yìí 500. Èyí
Kí ló dé? So ẹ ní fẹ́ jẹ́ kán bí yín padà. Ẹ ṣé mà.